We bust your bubbles. ArẹAgoTV, entertaining at its peak. This we bust your bubbles. ArẹAgoTV, entertaining at its peak.
Ẹlẹ́kùn sọkún láàárọ̀ yìí ń ṣẹ̀jẹ̀, ẹlẹ́kùn sẹkún láàárọ̀ yìí ń ṣẹ̀jẹ̀, ọ̀dàrà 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 ọ̀dàrà.
Èṣù làlú òbírí oko.
Ó ṣẹlẹ̀ kìíní, ó lulẹ̀. Ó ṣẹlẹ̀ kejì, ó lulẹ̀. Ó ṣẹlẹ̀ kẹta, ó lulẹ̀. Ìwọ lọ́kàn.
Ó yọ ọmọ lẹ́yìn, wọ́n ló yọ ọmọ lẹ́yìn èèyàn.
Wọ́n ní ó yọ ọmọ lẹ́yìn èèyàn àbí ó yọ ọmọ lẹ́yìn èèyàn?
Ó yọ sá, confirm sá.
Bàbá aládìẹ, ọ̀gá yín mọ̀ ń bá wí, ọ̀gá yín mọ̀ ń bá wí. Ẹ mọ̀ pé tẹ́ ẹ ṣe yẹn, ẹ̀yin dá wàhálà lẹ̀ sádùúgbò ni.
Ògùn mú ẹni.
Ẹ ti ń wáyàn kiri látijọ́ ẹ, ẹ wá mú ìwọ wá release ẹ. Who does that?
Torí wèrè ta lèèyàn fi ní wèrè tilé o, ẹ ti gbọ́ sà.
Ọgbọ́n, òye àti ìtọ̀sẹ̀ òun la máa lò.
Ṣé bàbá mi tí bàbá mi nǹkan kékeré ni, nǹkan tèmi bá fẹ́, téṣù ọ̀dàrà bá fẹ́, iná ni bàbá mi gbọ́dọ̀ ṣe.
Sọkún láàárọ̀ yìí ń ṣẹ̀jẹ̀, ẹlẹ́kùn sẹkún láàárọ̀ yìí ń ṣẹ̀jẹ̀.
Ẹ̀sùn nìkan! Ẹ̀sùn nìkan!
Ọ̀dàrà.
Ọ̀dàrà. Ọ̀dàrà. Ó ti pẹ́, ó ti jìnnà.
Drop your weapon. Ọ̀dàrà.
Showing next on ArẹAgoTV. This we bust your bubbles. ArẹAgoTV, entertaining at its peak.
Lórí àlá tíyàwó rẹ̀ lá, ọmọ òun ó kú o.
Àwòyẹmí, má wí bá wọn mọ́.
If I may ask, what exactly is going to be my assignment over there in Sudan?
Àwọn ọlọ́pàá tó ń kó káàkiri àti OPC ó máa jẹ́ kó wọ́n yẹn máa fojú sí ẹ lára. Àwọn ayé tí ò rí ẹ tẹ́lẹ̀, wọ́n á túbọ̀ máa rọjú mọ́ ẹ Fáyọ̀bí.
Owó náà fi ń ṣòṣèlú, ẹnu ò ṣe.
Wọ́n ń pè nǹkan kan ní irọ́ súnà tọ́lọ́yìn fi bínú. Gbogbo ẹ̀ ló wà létí òṣèlú.
Sórí ìpadàbọ̀ tálíkà ó máa ń dà nítorí pé tálíkà padà wá di olówó ni. Ṣùgbọ́n ìpadàbọ̀ olówó nǹkan burúkú ni.
Ó di jàgàbọ́n obìnrin, tó bá di jàgàbọ́n obìnrin ní bá darí sapá rẹ̀ apó pa.
Showing next on ArẹAgoTV. This we bust your bubbles. ArẹAgoTV, entertaining at its peak.
Trenches, oh, trenches, oh, trenches, oh, trenches, no baby. Trenches, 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 yeah, yeah, trenches, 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 trenches. Ojú ọlọ́mọ tó la wà ní trenches. Bó bá pa bó bá bú lẹ́sẹ̀ bó ṣe ń lọ gángan nìyẹn ní trenches. Ìyá rẹ kò lè gbọ́, bàbá rẹ kò lè gbọ́, gbọ́ nínú kò gbọ́ níta. Tí everybody létí lọ ní trenches. Má lọ ṣe fancy, kò tún lọ petty, torí pé no mercy. Ó yá kó dirty, kó dẹ̀ máa study. Trenches, study, trenches. Mo ní kò study, mo ní kò study sẹ́. Trenches, everybody wà dirty, wọ́n fẹ́ jẹ́ kó ní glory. Torí ẹ̀ náà ṣe envy, àwọn ọmọ yìí gba degree nínú kọ́ṣẹ́ ká ní trenches. Ó yá study. Trenches, study, study. Mo ní kò study sẹ́, kò bọ́ study. Trenches.
Rambo! Rambo!
Trenches, yeah, trenches. Study, oh. Trenches, the trenches. I will study trenches. Ní trenches, everybody ní OG, ó lè wà ní lókì, ṣùgbọ́n kò gádà OT. Even tó bá jẹ́ pianist, working high ní best key.
I swear I know I owó yẹn mò ń wá, mi ò sápamọ́ ẹ.
Everything ló wà ní trenches, torí ẹ̀ everybody ṣe máa Bóyá ló number six, kó má lọ blow bí fuse.
Rambo.
Trenches ló wà lórí street, buckle up kó sáré.
Ẹ jọ̀ọ́ Rambo, I swear to God, na the money I dey find. Na pikin na him steal am. Ọlọ́ àmà owó yẹn jáde.
Abeg, you know say me I no dey put my mouth for the business wey no concern me. I no know anything about this thing, no, abeg.
No be you born Dijah. Abi no be Dijah you talk now?
Na she
You dey craze. You think say we dey joke for here? Under your watch, two ladies disappeared.
One name.
One name you dey craze. Abi you think say bullet no dey inside?
Abeg, abeg.
I don't want to repeat myself again. Hmm? So two women dey your territory carry our money and product come out.
I dey innocent, I dey innocent, abeg, I dey innocent.
So you and Dijah dey live. So now you go plan am.
No be me o, no be me o.
Shut up! Why they follow am talk?
Imagine now.
Move and come out.
You don't
Scambro.
Alright.
I be your person o.
Move!
Rambo, abeg, Rambo, Rambo, Rambo.
If I hear pen.
Money go study, money go study. Everybody wà dirty, wọ́n fẹ́ jẹ́ kó ní glory. Torí ẹ̀ ló ṣe envy, àwọn ọmọ yìí gba degree. Nínú kọ́ṣẹ́ ká ní trenches. Bóyá study, trenches, study, study. Money go study, sẹ́, bàbá study, trenches. Ìrírí, ìrírí, ó dórí àgbàkodò.
No wetin you dey do for there? Ó dà pé ìyàwó rẹ̀ àbí àdéhìn na still dey talk. Jẹ́ mọ́ ọkọ tẹ́ ń ṣe. Boss, number one.
Two girls, oh. Two girls. I don't know whether na family join them. I don't know whether na friendship join them. Ogbowo Misalo. They carry back your money run. But the good news we come dey for this story be say, Babyboy, where I know, where una know, dey inside this matter. Jesus is Lord.
Matter don clear.
The Lord is good all the time. So I go ask you, Babyboy, how far now? Hmm? Hmm?
Boss, I don't feel like to you. I swear. I don't know how it happened. I don't know. I'm innocent.
I swear, I believe you.
You say you know how it happened.
Since I know Babyboy, he never ever lie. You know the lie. Na good Christian. I believe you. You don't know the girls that were about. So I go ask you this one again. Where my money and my product, Babyboy?
Babyboy, where the money I give you with the products now? Where you dey?
Ṣé tiẹ̀ di wọ́n níbo ló gbé sí?
Boss, àtìgbà tẹ́tí mọ̀ mí, ẹ mọ̀ pé mi ò purọ́ fún yín rí. Gbogbo ẹbí wọn ló wà níbí. Ìyá nìyẹn, ẹ̀gbọ́n lélẹ̀. Tẹ́ bá wọnú wọn dáadáa, if you torture them well, wọ́n máa jẹ́wọ́. Dem go confess. Ah, God, ah, abeg, abeg.
You dey craze? You dey mad? See, don't mind him o. Babyboy, if he be say you don't keep the money for somewhere now, make it come the life for you for a year. You won't come put everything for our head. All am well, oh. All am well.
Wow. Those people that they talk about. Wow.
Wow.
This girl is wow. Eh. See moral. Okay.
Based on wetin this girl talk now, lórí nǹkan tó sọ ń sìn, kí ni take here?
Baba, this one na green light. Seconded. In fact, I support her because na true she dey talk. Na true she dey talk.
Kí ni take ìwọ?
Baba, me no know who dey lie among two of them o. But you see Babyboy, if you enter am well, Baba, he go confess, sure.
Ìdájọ́ mi rèé. Ẹ rise Babyboy kẹ́ lu pa until he says the truth to you. Come on, come carry this guy, come on here.
Boss.
Lose that thing, Muna carry come on here.
Boss, have mercy.
Come on down.
Abeg, have mercy.
Stand up in the mad.
Get up!
Come out. You dey get up.
Have mercy.
Get out. You dey mad.
Boss, mercy, mercy.
Wait, see this. Come on, wait, get out. Get out.
You get up.
So.
Up. Wetin be your name?
Philo, sir.
Philo.
Sir.
Ah. Philo, Philo. Ah. Now my first girlfriend name be that. Philo lo this virgin me. First girlfriend me, òun ló this virgin me. Surely, now that Philo, I suppose even marry as wife. But we can't fight, serious fight. You know what cause our problem? She lie. And me, no like lie. You hear me? So, I go ask you one question. Between me and you, láàrin mi àti ẹ, no lie give me o. Where's your sister?
I don't know.
I believe you. I no say you don't know. But at least, if you don't know her whereabouts, as your sister, o máa ní nọ́mbà ẹ̀ sórí, o dẹ̀ lè pè, right? So you call your sister for me, right?
Okay, sir.
You call her for me.
She no go pick up.
You no go pick call. Look me well. Look at me. In case you don't know who you dey deal with, my name na Baggio. I don kill more than 276 men for my life. I dey dangerous past cancer. If you no call your sister for year, ṣorí mọ́mí ẹ̀ tó ń sùn yẹn, I go use hand cut her head come out. I'll carry the head give you. Don't play. Ṣé fóònù ẹ rè? Gba fóònù ẹ. I'll go straight to the point. Now call your sister. Go there, visit speaker.
The number you are trying to reach is currently unavailable. Please try again later.
Switched off.
No gbọ́. Network problem. Of the truth. 10 million naira now your sister dey owe me. Hmm? But gbogbo wa la mọ situation ìlú, we know as a country be now, everything don rise. To buy foodstuff don rise. To buy slippers don rise. To buy gun don rise. To buy bullet, gbogbo nǹkan ló ti wọ́n, bullet sef don cost, everything don cost. So based on the economy of the country, that 10 million wey your sister dey owe me don turn to 19.1 million ní family yìí ń jẹ mí sìn. 19.1 million ní family yìí ń jẹ mí. But because I like you, I go remove the one wey dey, make it just be round figure. 19 million. Na im una family dey owe Baggio. Look, I no wan know where the money for come out. Mona just provide my money for me.
I'll give you 2 hours. 2 hours to follow your mama there, reason the matter, tówó mi máa ṣe jáde. If after 2 hours, una no tell me wetin I wan hear, they go bury all una family unless e no be me be Bajo. Hours.
Ẹ bá mi, ẹ bá mi, ẹ bá mi. Oh, èrò, èrò, èrò. Ẹ bá mi, ẹ bá mi, ẹ bá mi.
Olówó, owó, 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 owó àpèkánú kò. Má ṣe fàájì o, má jẹ ìgbádùn ara mi. Mo ní má ṣe fàájì o, torówó la fi ń lò gbà. Tell everybody, I say tell them make them hear. Tell everybody yo, say I want to paint the town red. I say tell everybody yo, I say tell them make them hear well o. Tell everybody yo, say I want to paint the town red. Ó ti dé, ọgbọ́n wa, brain dé, orí street lájọ wa. Èé.
The trenches.
Trenches láwa o.
The trenches.
Àní lórí street.
The trenches. The trenches.
Oh, oh, oh.
The trenches.
Ọlọ́gbọ́n ló mọ̀wé.
The trenches.
Yàrá ẹni brain o.
The trenches. The trenches.
Kúdí o ẹ.
Ego.
Money, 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 money.
Ego.
Kukushi, kukushi, kukushi.
Ego.
Owó, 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 owó rèé o.
Ego.
Owó, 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 owó àpèkánú kò. Mo lówó, owó, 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 owó àpèkánú kò.
I have always wanted to be a star, a creative writer, maybe an actress too. I want my pictures on the pages of the magazines, be the voice in your head from your favorite podcast, all over the stations of every nation. But practically growing on the streets with just secondary education, that is never going to happen without a plan. So, I have trained myself to read the dictionary like a creed, study the atlas like a geek. Who knows when I could find myself among the intellect? I will never let my background hold me back. Life was not kind to me, but from now on, whatever happens to me is all on me.
Owó, owó, owó àpèkánú kò. Mo lówó, owó, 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 owó àpèkánú kò. Má ṣe fàájì o, má jẹ ìgbádùn ara mi. Mo ní má ṣe fàájì o, torówó la fi ń lò gbà. Tell everybody, I say tell them make them hear. Tell everybody yo, say I want to paint the town red. I say tell everybody yo, I say tell them make them hear well o. Tell everybody yo, say I want to paint the town red. Ó ti dé, ọgbọ́n wa, brain dé, orí street lájọ wa. Èé.
The trenches.
Trenches láwa o.
The trenches.
Àní lórí
Ní trenches.
Oh, oh, oh.
Ní trenches.
Ọlọ́gbọ́n ló mọ̀wé.
Ní trenches.
Yára ẹni brain o.
Ní trenches. Ní trenches.
Kúdí o ẹ.
Ego.
Money, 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 money.
Hey. Mama ti jí oyoyo, Mama ti jí oyoyo. Mama, I greet you. Iya, hello. See this one. See they sleep.
Wake up, don't sleep.
Hey, hey, look me. Ìwọ, Philo. Philo. Ṣó ti sọ fún nípa 2 hours tí mo fún family yín láti raise my money. Baby boy, hope say they don't tell you, because as the matter be now, I don put you join this family. Na there you for come. So, baby boy, on behalf of the family, where is my money? How do you intend to pay me?
I swear, I go find the girl. I go find her. Màá wá o.
Hey, hey, hey! I ask you one question, you talk another thing. I ask you of money, you tell me say you go find the girl. See, eh? Kí má purọ́ fún yín o, the way tí baby boy fi ń sound, mo ti ń suspect ẹ pé wọ́n ló set up this whole thing, baby boy.
Baba, no be lie, no be lie, no be lie.
Eh? Ìwọ kọ́? Okay, agree, no be you. So, this girl wey you say go find for me, how you want to do am? How you want to find am?
I get my plan. Just give me 24 hours. I go bring your money. I go bring your product. And I go bring the girl too. I like.
Na hear am, na be my witness o. He say make we give am 24 hours.
Baba, we dey.
He go bring the girl, he go bring my money, and he go bring my product on behalf of the family.
I be witness, I be witness.
Okay.
Baba, we dey here.
Coolio,
Baba.
how much be kidney for black market?
Boss, if you go see better kidney now for market, Baba, na like 8 million o.
8 million naira.
8M.
Long ta kidney ní black market.
Allah.
And e dey sell well well now. Dey marketable this time around.
I see the hot.
Okay, the market dey go now.
I see the hot.
Okay, kò sí problem. Walo, o mọ nǹkan tó máa ṣẹlẹ̀.
Baba.
O máa wí bọ̀bọ̀ ẹ̀. Wàá wílẹ̀ lọ sínú tíátà. Wàá dúró pẹ̀lú dọ́ọ̀kì. Kẹ̀ ṣe operation fún.
Sharp.
Ṣé o ń gbọ́ mi? Ẹ máa yọ kidney kan. Ẹ má yọ méjèèjì o. Ẹ máa yọ kidney kan.
Just one.
Ṣé o bá rí kidney yẹn, òun ló máa jẹ́ assurance fáwa. So that at any time, a mọ̀ pé a ti ní ₦8 million lọ́wọ́. Ó dẹ̀ ní ká fóun ní 24 hours.
On ground.
So ẹ máa jẹ́ kó heal there. Tó bá ti heal there, ẹ mú lọ síta.
Boss, boss,
Kó lọ́wọ́ wo wa wá.
Baba, na so e go be.
boss, boss.
Wetin?
Abeg, because say e get one person, ẹnìkan wà tó máa mọ ibi tí girl wà, ẹnìkan wà o.
Talk that thing again.
E get one person wey fit know where the girl dey. Abeg.
Of my sisters.
How many sisters you got?
Mẹ́ẹ̀kì grandpa fanboy jẹ́ you know you're handsome. Where is your sister?
Philo go dey house and Dijah suppose dey house too.
Dijah suppose dey house.
You don tey wey I comot for house, sir.
Where you dey go? Wetin you dey find wey you dey take before you comot? Wey you don comot for house?
The question too much for fine boy.
Baba.
The question too much for fine boy. Kí ló máa ń ṣe ẹ́ gan?
No, wetin dey sup? Tell me now. Shey this one?
Scambo, abeg, I no find trouble. I no be troublemaker. Yes, sir. Yes, sir.
Why now? You still choke am now.
Hey! You go like talk now.
You still choke am.
Abi you still no wan talk?
Go choke ẹ bẹ́ẹ̀ yẹn now, pupa now. This is not good.
Hi.
Hi.
Dijah.
Hi.
You are breathtaking.
Thank you.
I usually don't do this, but I want to ask you to dinner this evening if I'm not asking for too much.
Well, I suppose I owe you one for standing up for me yesterday.
Come on, Dijah, you don't owe me anything. You see, what I did yesterday, I'll do it again and again and again.
Well, so 8 o'clock?
8 o'clock it is.
Yeah, I'll see you.
Ah, Ọlọ́run, àbírú wàhálà wo leléyìí báyìí torí Ọlọ́run, ẹ́ kí ọjọ́ ara máa lọ ẹ̀ jẹ́jẹ́. Ẹ wo ibi tí mo bára mi ń sìn. Ṣé irú life tí mo plan fúnra mi lélẹ̀? Àwọn family mi gan ò tiẹ̀ wá mọ̀ kankan. Ah.
Life is not always a bed of roses. Nígbà míì, nǹkan lè dà kó work as planned. Sometimes, man proposes, but God disposes. Ọlọ́run a máa fi èèyàn pamọ́ nígbà míì kí ewu ba lè forú ẹni bẹ́ẹ̀ dá. Well, life ó ti throw lemon sí wọn nìyẹn. Ó wá kù sọ́wọ́ ẹ̀ láti sọ lemon ẹ̀ di lemonade.
Eh? Ó di la ọrùn. Gbogbo yóò normal.
According to ọ̀rọ̀ bọ̀bọ́ yìí tí mo gbọ́, ó ti pẹ́ ní bíbá gan. Business partner ni bàbá ẹ̀ àti Bájò. Business ló pa bàbá ẹ̀ àti Bájò pọ̀ ní bàbá ẹ̀ wá sá lọ. Torí ẹ̀ ní Bájò ṣe mú ọmọ sí ọ̀dọ̀ tiẹ̀ pé kó máa bá wọn ṣe àwọn iṣẹ́ ibi tóun ṣe. Ó dẹ̀ lóun ò lè bá wọn ṣiṣẹ́ ibi tó ń ṣe. Àtìgbà yẹn ní Bájò ti mú síbí. Bóyá wà yẹn, wọ́n máa ń fi ìyà jẹ lójoojúmọ́. Wọ́n dẹ̀ máa ń fún ní àwọn drugs tó máa ń yíyàn lórí nítorí ẹ̀ lórí ẹ̀ ṣe yí. Bó dẹ̀ wà yìí, kò ń dédé sọ̀rọ̀. Àmọ́ ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tó bá sọ̀rọ̀, ọ̀rọ̀ ọlọ́pọlọ ló máa ń sọ. Mo dẹ̀ tún gbọ́ pé ọmọ tó brilliant ni.
Everybody, your lunch time in 5 minutes.
Wait, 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 wait. Why is everyone acting like this is normal?
Hello, my dear. Get your lunch while you can, because tó o bá jẹun sìn, ó di ọ̀la, ebi á pa. Pápá jà o.
Oúnjẹ yẹn kọ́ ni problem mi, but the fact that everyone can sit here and eat comfortably.
She came here just last night untouched and she feels everyone is stupid.
You are misunderstanding me.
You're misunderstanding your situation.
Let us plan an escape.
Wo bó ṣe ń wò mí yìí. I have first class in economics. I was going to pick up my master's form when I entered the one chance bus. 4 years down. 4 years! I have been raped brutally and forced to have three kids that have been taken away from me to God knows where. Oyún ẹlẹ́kẹrin lélẹ̀ tó wà nínú mi yìí. And you think you can come here just yesterday kó wá máa sọ bá ṣe máa gbé bí life wa fún wa.
Then this time to run. Where's Bila Makusio? What's wrong with these people?
Gbẹnu dákẹ́.
If you touch me, I will scream. Ah!
Hey, wetin dey happen for here?
Nothing, nothing. Yeah, we're fine.
Are you sure?
Better. Ṣòro àwọn tó ń wò yìí, wọ́n máa ṣá ẹ sí wẹ́wẹ́ tó máa yọ nǹkan tó da lára if you don't shut up and behave. Ọ̀dẹ̀.
You see that guy you're looking at? He just saved you from sudden death. Tó bá dẹ̀ ti bá ẹ sọ̀rọ̀, níṣe ni kó máa gbọ́ torí pé bọ̀bọ́ tó ń wò yẹn nìkan ló dá nínú gbogbo ibi tá a wà yìí.
Idiot. Now you wan join Badio gang.
Yes, sir.
You saw say you get the moral.
Yes, sir.
As you dey like this, oya be on your phone.
Sọ ní mòrálì olórí ibú.
Alpha, báwo ló ṣe feel?
Oh, Doki.
Sọ́nà báwo ló ṣe feel?
Baba Bajo don ask of you before him comot. He say make you call am. Anyways.
I don't have his number.
You no get oga number?
Okay.
It's fine. I dey come.
You look sexy.
Ah, take. Follow am talk. What I don do.
Hello, boss. She's in shock. She lost too much blood. Boss, I think it will be too late to cut into her. Okay, boss.
Alpha.
Doki, you don't go.
You dey okay?
Yes.
But this doctor fine. Doki, Doki.
Doki said. Ọ̀gbẹ́ni, my time to ride you. Ọ̀fẹ́ sórí ibú ni.
Mami, Philo, wetin una dey do for here?
How you allow them see you?
I no just understand wetin dey happen. Kí ló ń ṣẹlẹ̀?
Hope say you never tell them where Dijah die, because if they see Dijah, they go kill am.
Na Dijah carry their money. Mo gbé wọ́n wá Dijah.
Wọ́n wá Dijah.
Dijah gbé wọn lọ́wọ́.
Shebi you dey ask one question that time say wetin Dijah do. Farabalẹ̀, má worry.
Wá tí olúwa mi bá wọlé, olúwa mi ló ní fáínàsì o. Relax.
Bàbá máa dé wá ṣàlàyé fún yín.
Na so now.
Wow.
Eh?
Respect. Ah. That guy be this.
Boom.
Yeah, do well. Ah.
Good afternoon, sir.
Yeah, this one resemble your mama. Resemble your mama.
Thank you, sir.
But this family reunion never complete now without Dijah. If Dijah come now, the family complete, we go just hire DJ. They play better music, we do party. Ẹ ṣáà mọ̀ ọ̀rọ̀ ẹ̀. Ẹ tẹ̀, o máa kọ́kọ́ da kọ́ ọ̀yọ́ ṣe party kó tó kú. Kó tó kú. Yeah.
At least they know what's up. So.
Yeah. Where is Dijah?
Sir?
Where is Dijah?
Wallahi, I don't know where Dijah dey.
Ibo ni Dijah wà?
No go talk. Mo lè wá lọ, mo lè wá lọ. Mo lè wá lọ.
Of the truth.
Yes, sir.
Ọba pé mo fẹ́ purọ́. You know the funny thing, when this guy talk say he no know where Dijah dey, I believe am. I believe am say he no know where Dijah dey. But he come man up. Now they come man up. He come talk say o lè wá lọ, you go help us find am come. That one good. That one good. It shows you love your family. Right?
Yes, sir.
Do you love your mommy? You love your mommy? Oya sọ fún mommy ẹ say, "Mommy, I love you."
Mommy, I love you.
Ah, that's good. Your mommy loves you too. Mommy, I love you. I love you, my son. Philo! What be that your name? Tell your brother I love you.
You say I love you. I love you too.
Be good. You know why they tell them this I love you? Because this one will be the last time when this family will get opportunity to tell each other I love you.
Ah.
Hey! I'll give you 24 hours to go find Dijah. Tí o bá rí Dijah, ṣó ń gbọ́ mi? Àti mọ́mí ẹ̀, àti sísítà ẹ̀, a máa la ikùn wọn sí méjì báyìí. A máa kó kidneys wọn sórí table. Did you just say please? A máa kó kidney wọn sórí table. Look, fate wọn méjì ọwọ́ ẹ̀ ló wà o. Because tí wọ́n ṣe ń wá Dijah, lọ́wọ́ boys mi náà máa wá Dijah. Tọ́mọ wá ṣáájú ẹ, say the first you see Dijah, I go wipe out this family, I go kill everybody. So in order for us to continue to be friends, ká máa jọ rẹ̀. In order for us to have love, nítorí Bíbélì ní ká nífẹ̀ẹ́ ara wa. In order, because of the future, àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀, ó lè dáná mi lọ́la pẹ́pẹ́ mi ni máa fàbúrò ẹ̀. Ó ṣẹlẹ̀ náà. You get, in order kí gbogbo lè ṣẹlẹ̀, you have to do something really, really fast. Make sure you do the right thing. Wá Dijah jáde. Else, there will be problem. Sori fate family ẹ̀, ọwọ́ ẹ̀ ló wà ń sìn. Ṣé o ti ṣẹ́ lálejò?
Mo wà okay, sir. Mo wà okay.
Be mineral, something cold.
Mo wà okay, sir.
Philo, you want something cold? Soft drink. Mommy, something cold, soft drink. Okay, no problem. When it's ready, boys.
Yes, boss.
When it's ready to go, you know what to do.
Of course.
My entire life has been about this moment, so I take every moment as the first day of the rest of my life. To reinvent myself, I have to work hard on setting my goals, giving it my all and trusting it to work. My name is Dijah. Hello, my name is Dijah. Adija Smith. I come from a bizarre community and an incredible family. But I love my community and adore my family. I came from nothing, but I am determined to make my face seen and my voice heard. I am here to change the narratives.
Bájú wá mi, Bájú wá mi.
Bájú wá kí ló ṣe, kí ló ṣe?
Bájú finds me, bá rí mi, I'm dead. Tí Bájú bá rí mi, I'm dead.
Àdùkẹ́,
Me.
ẹ̀jẹ̀, Àdùkẹ́, Àdùkẹ́, are you hurt? Àdùkẹ́.
Dijah, I'm fine. Dijah, I'm fine. I need to leave town. I'm leaving town.
Àdùkẹ́, leave town báwo? Àdùkẹ́, you can't, kò lè fi mí sílẹ̀ lẹ́yìn sílẹ̀ sílẹ̀. Ibo lọmọ tó ń lọ, Àdùkẹ́?
See, don't worry about that. I'm going to be fine, okay? I'm going to be fine.
No.
Dijah, please take care of yourself.
Àdùkẹ́, Àdùkẹ́, Àdùkẹ́. Àdùkẹ́, Àdùkẹ́, Àdùkẹ́.
The number you are trying to reach is currently unavailable. Please try again later.
Àdùkẹ́, ibo ló wà? In how much trouble are you?
You're trying to reach is currently unavailable. Please try again later.
No.
Now showing on Aree AgoTV.
Ara àwọn òjíṣẹ́ ni mí. Alukoso ayé, òun alùdùdú ọ̀run. Àwọn nìyẹn gbéṣẹ́ lé mi lọ́wọ́. Wọ́n ní kí n mọ̀ lù kó mọ̀ roko sí yín létí. Alágogo ayé lórúkọ mi.
Alágogo ayé, kúrò láàfin mi.
Luciferi tí àwọn kan ń pè ní Ṣètánì, tí ìwọ máa ń pè ní Ìbílẹ̀ṣù.
Ṣé ẹ ti rí báyìí?
Ẹ tẹ́tí ká ẹ gbọ́ mi, àlejò ti wọ̀lú.
Wọ́n ní wáyé ti gbé o, àwọn ti gbé lọ́dọ̀ ayé o. Ó ń tọ́ka sí mi bí mọ̀rọ̀mọ̀rọ̀ mú o. Ara ayé mọ̀mọ́ tínú. Èmi Ìyábọ̀ ayé ni.
Ara ayé, ẹ máa wáyàwó mi o.
Ẹ káàbọ̀ sí ayé tèmi.
Èmi ò sọ pé kó o mọ̀rò, torí mo mọ̀ pé mọ̀rọ̀mọ̀rọ̀ ní sorógùn ọ̀kan.
Ọjọ́ burúkú ni ọjọ́ tí a rìnrìn àjò.
Àṣà alátagbà mọ́mọ́mọ́ gbé o. Àṣà alátagbà mọ́mọ́mọ́ gbé. Ọmọ mi Aládé táyé fi ń pè mí o. Àṣà alátagbà mọ́mọ́mọ́ gbé.
Showing next on Aree AgoTV. This we bust your bubbles. Aree AgoTV, entertaining at its peak.
Gbogbogbogbogbò.
Why you?
Ah, okay. Ẹ̀yin rò wípé obìnrin ni wá, pé kí ló dé tó máa ṣe já wa.
Ah, that's it.
Olè gidi ní Dúpẹ́.
10 million ló wà lọ́wọ́ ẹ fún àwọn bọ́ọ̀sì ẹ̀jẹ̀ kan fi ṣe against that day.
Ìjà rí ìkọ̀kan ní ẹ̀yìn méjèèjì tó mọ ibi tí àwọn girls yẹn ń gbé.
Ẹni tó bá dí wa lọ́nà, bàbá egungun kú ọ̀ká tó dé bẹ́ẹ̀. Ẹni tó bá dí wa lọ́nà, tó bá sọ wípé àníláyè ṣe tiwa, ọ̀pá ló máa pa, àwa la máa pa, èyí lẹ máa pa.
No time ló máa ń pè mí.
Dákẹ́ kó correct rẹ̀ ṣó wà ókè tá ló bá sọ̀rọ̀ lẹ́nu.
Ó jẹ́ àwọn ẹni ọ̀run sórí rẹ̀. Dédé ọ̀yí àmì ò ṣe mí, ó ti lọ sẹ́wọ̀n tán. Ìjọba àwọn ọmọ méjèèjì náà wọ̀ yẹn, ọmọ takùn wọ̀ o.
Ìwọ yìí máa pa ẹ́, máa pa àwọn ẹ̀.
Kàkà kíkì ń ṣàkàkọ ẹkùn.
Oníkálukú ara ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
We go get money, EFCC no dey follow am o. Na we get the money.
Ṣebí ìyá alájà ẹ ló gbowó pamọ́ sílẹ̀. Ẹ kí ìyá ẹ sáré lọ gbé náà.
Wow. Oh, yeah.
Ṣe lọ́nà. Ẹlẹ́dẹ̀. Anyway, ẹ gbọ́ mi. We are taking the new girls today. Àwọn new girls náà lọ. A sì. Ó ń sáré bẹ́ẹ̀ dídí òun kankan. Ìwọ! Ìyá bọ́ṣù ẹ bẹ́ẹ̀ kò tẹ̀lé mi.
You have to kill me first, 'cause me plan láti lose virginity mi.
Ẹ máa wọ tẹ̀. So you be virgin? Well, I no get time say make I dey. Mi ò like gbogbo ràkàtì àwàlà virgin jàre.
I'll take her. I'll take her.
Better jàre lọ bẹ́ẹ̀.
Just follow my Okay, please.
Ìwọ.
Ká ẹsẹ̀ kúrò lọ́nà jọ. Ìwọ náà dẹ̀ wá bad tán. Ìwọ ṣáà kí n ṣe virgin, ó yẹ kó lè ṣe náà. Dìde jẹ́ ká lọ.
Lórí burúkú ni ẹni, ó ń ṣí èrè ni, òrò yúnú mi ni. Àwọn ẹ̀gbọ́n ẹni kò lọ ti kinní bọ̀ nílé níranù.
Ó jẹ́ olóyún tó wà nú ẹ̀.
Kó ṣì kúrò.
Èmi náà kì í ṣe olóyún tẹ́lẹ̀ náà. Mi ò lè ṣe irú tí ẹ ó kéré.
Wọ́n bá lóyún níranù.
Ṣé ò ṣí èrè? Ó jọ pẹ́pẹ́yẹ. Ó fẹ́ kún kékeré ẹranko.
Kó ṣì.
Kẹwèrè. Ẹlẹ́wọ̀n ni gbogbo wa.
Alpha náà.
Hey! Ìwọ! Tẹ̀lé mi bẹ́ẹ̀. Jágbà! Jágbà!
Alpha. Ṣé òun wá èmi ni gbogbo wọn ti ẹ ṣe wèrè wọn náà fẹ́ gbé sí pa. Màá fún ẹ mórò. Dídé jọ. Mo ti ya. Ṣo fẹ́ jẹ mórò ni?
Èrè gbọ́mọ lẹ́nu àyà ẹ̀.
Dídé! Dídé! Ṣé o ya wèrè ni? Ah! Ọlọ́run wà ń bẹ̀ o.
Good evening. Hi.
Evening.
I'll have champagne.
All right, champagne for me too. You care about chops?
No, I'm good.
All right.
A minute.
Thank you. Let me start by saying you look so beautiful tonight.
Thank you.
Who is this mystery of a woman?
Well, she's Dijah Smith.
My name is Demilade Akpata.
So is this the part where I say nice to meet you?
The pleasure is all mine. So, that name,
What about it?
I mean, it sounds like a pen game for a great novelist.
You think so?
I know so. You're an author? Do you write? Do you sing? Do you...
I'm working on it.
Thank you. The night you go to the hotel, what happened?
Okay, who are you?
I saw through you.
Hey!
Oh, don't worry. No, I'll sort it.
I'm paying.
You can go. Don't worry, I'll sort it. You can go. Excuse me, Dijah, excuse me.
Respect yourself.
Respect my... You crossed that line when you told me to go to a brothel because you share your me no want me by.
Excuse me, ma'am. Is there a problem?
No, sir. We are fine, sir.
You don't have to say anything. Just don't go, please.
What did you see?
I saw a girl. A girl who was hurting but determined never to let the world put her back on the ground. I saw a girl who was ready to fight, to fight until her voice is heard.
Let me go.
Dijah, please let me talk to you. I'm sorry.
I ran away from home.
Why?
Because I have never actually lived. I have merely survived. But that day, my mother made known her intention for me to marry a man with 4 wives. When I got home that same evening, my mother's live-in boyfriend got back and he won't get off my back with his endless sexual harassment. It was then I knew that the universe was against me. It was between the devil and the deep blue sea. So I ran.
I'm sorry. I'm so sorry. Goodness. What about your father?
I don't know him.
I'm sorry. I'm so sorry. I'm so sorry. You don't deserve this. I'm so sorry.
It's fine. I mean, I don't know if he's dead or alive.
Oh, this is a lot for a young girl like you. It's a lot for you to carry.
It's okay.
What's your plan now?
Well, I sent out a few audition monologues for some acting roles.
But that will take some time.
I know, but I've also been working on this essay. My community and I. I mean, I could win some money, but I don't know if I could actually win because given the number of professionals that I may be up against.
I need to tell you something tonight. You can achieve anything you want to achieve. But first, you have to believe.
Yeah.
Can I say it?
Can I?
Wow, this is a great body of work. Dijah, you are impressive.
Thank you. Do you know I wrote it on my phone before I got the laptop? Yes, I had to copy it from my email to the laptop.
Wait, is there something I can do to make you stay?
What?
I am beginning to fall in love with you and I can't help it.
You don't know me.
I know. Please, let me in. You will love me.
Look, if this is your way of getting girls, I have news for you. You can't get me.
Dijah, I'm not trying to get you laid.
Fine, I hear you. But I have never been with anyone before, and I have no plans of sleeping with you, no matter how charming you think you are or how I feel.
What does that even mean? Are you saying that you are a virgin?
That's what it means.
You know what? I will wait. I'll wait till we are ready.
Oh my God.
You okay?
No, it's my friend.
Yeah. Is she okay?
I don't know. I don't know. I have to go.
Dijah, you need to be careful, okay? Hello? She's on the move.
Dijah, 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 how are you? Dijah, Dijah, I've been running, but I'm tired. But then I have to keep running. Kí ni mo fẹ́ ṣe? Dijah, ó ṣe pé kò sẹ́ni tó tẹ̀lé ẹ wá síbí báyìí.
Kò sẹ́ni tó tẹ̀lé mi wá, wà nìkan láwọn bí.
Sure.
Kò sí.
Ah, Dijah, you've cleaned up so well. I could hardly recognize you.
Well, I Stole Babyboy's money and ran.
See, it's not his money.
What?
It's Bajo's.
Eh?
It's Bajo's money. And it's not just money in there. There are drugs in that bag. Dijah.
Drugs ke? Kò sí drugs nínú bag tí mo gbé.
Go back and check. Dijah, go back and check. There are drugs in that bag.
Wait, how did you know about this?
The police. The police.
What police and cloth officer law?
See, Dijah, wo story yẹn, ó gùn, ó gùn, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù.
Sọ fún mi, mò ń gbọ́.
Okay, so mo sneak sínú apartment àwọn Bajo. Ó ṣàmọ́ bí gbogbo bẹ̀yẹn ṣe rí. Mo rò pé wọ́n need àwọn tó máa ń bá wọn ṣe àwọn yẹn small chores kéékèèké kan tí mo ti rò pé okay, mo lè rí àwọn owó kan gbé kí n lè fi sort tuition wọn àti admission.
Eh?
Ó mọ bí everything ṣe rí, Dijah. Mi mọ̀ pé Bajo ní kí one of the boys kó rape me.
What?
Ó ní kó rape me. I had to bite one of the guy's manhood to escape.
Father Lord.
Shh. Apart from pé wọ́n ta ìbọn àti àwọn drugs kan, wọ́n harvest human organs níbẹ̀ yẹn.
Oh my.
That club is just a cover up. Wọ́n harvest human organs, wọ́n dẹ̀ ń fi àwọn girls traffic àwọn girls níbẹ̀. To be honest, èmi gan, I never thought I could be this afraid in my life. I never thought. But I have to keep running. I have to keep running. God.
That same Bajo's club.
Dijah, even you are not safe. You're not safe. It's the truth. After I ran, I reported to the police. Later ni mo realize pé àwọn police gan, they are working with Bajo and his men.
Father Lord.
Wo, ṣorí nísìnyí, ó ní detective kan tí mo meet. Eh? She's trying to work to apprehend Bajo and his boys. But then the procedure is slow. I'm just hoping the whole procedure gets faster sooner. Eh? Má worry, gbogbo ẹ̀ máa níyànjú lágbára Ọlọ́run.
Okay, a ti mọ̀ báyìí pé mi ò safe, but okay, please, come with me. Eh, kó jẹun, shower. Let's lay low until all this blows over.
Dijah, èmi gan hope pé gbogbo kídì máa sort very soon, but hopefully very soon a máa ríra ọ̀rẹ́ mi. Ṣùgbọ́n take care, okay? Máa rí ẹ. Just take care of yourself, ọ̀rẹ́ mi.
Ojú ọlọ́mọ tó láwà ní trenches. Bó bá pa bó bá bú lẹ́sẹ̀ bó ṣe ń lọ gángan nìyẹn ní trenches. Ìyá rẹ kò lè gbọ́, bàbá rẹ kò lè gbọ́, gbọ́ nínú kò gbọ́ níta. Wọ́n ti get everybody létí lọ ní trenches. Má lọ ṣe fancy, kó tún lọ petty, torí pé no mercy. Ó yá go dirty, kó dẹ̀ máa study. Trenches. Study. Trenches. Mo ní kò study. Trenches. Mo ní kò study sẹ́. Trenches. Everybody wà deadly, wọ́n fẹ́ jẹ́ kó ní glory. Torí ẹ̀ náà ṣe envy. Àwọn ọmọ yìí gba degree nínú kọ́ ṣe kà ní trenches. Ó yá study. Trenches. Study, study. Trenches. Mo ní kò study sẹ́. Trenches. Bàbá study. Trenches. Ìrírí, ìrírí, ìrírí ó dórí àgbàkodò. Yeah. Ìrírí, ìrírí, ìrírí ó dórí àgbàkodò. Trenches, ní trenches, yeah. Trenches.
Philo,
Study oh. Trenches, ní trenches. I will study trenches.
Teacher, where you dey now? Everybody don dey find you up and down. Ibo lo wà?
Philo, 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 mo mà ti dáràn. Eh, Adépé sọ pé Bájí òun wá mi. If you find me, you go kill me o.
You see that money and drugs wey you carry? No be Babyboy get am o, na Bajo, and e dey find you seriously o.
Drugs. Drugs bí báwo? Owó nìkan ni mo rò bí àmọ́ gbé.
Oya, go check am.
Ah! Philo, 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 ah, I don die. I don't know say I carry drug.
Okay, where you dey now? Make I come meet you. Make we re-strategize.
I dey People's Hotel. No, Philo, ẹ̀rù ń bà mí o.
You know wetin they go run, run, go dey my head.
Give me the bag.
What's up? Yeah.
Are you robbing me?
Give me the freaking bag and stop asking me questions. Dijah, if you cooperate, I'll receive her. You and this is your game, man.
You want to try? Yeah.
What? Kazi!
What?
It's going down.
My God, who are you guys?
We are the only thing standing between you and sudden death.
And if you want to leave, wàá gbọ́rọ̀ sí wa lẹ́nu.
Okay, how much do you know?
Everything.
Look, I'm sorry. I'm sorry I attacked you. I'm sorry.
Kò sí wàhálà. Guys, pack. We have a long night.
Hello, boss. She's gone. No traces.
What is this?
About you the reason.
Baggio.
How far with wetin I tell you now? How far with the girl now?
That's not possible.
Bó ṣe ń sọ̀rọ̀ báyìí, wo ilé ayé tá wà yìí, with money, everything is possible. How much? Èló ló fẹ́?
Never. I cannot be bought.
Detective, money rules this world that we are living in. I know I can make you an offer you can never reject. Meanwhile, I want you to switch to video now. I want to show you a mouth-watering offer that I have for you. Yeah, smile. Hello.
Mom! Baggio, let my mother go. I don't have the girl. I only have the girl. I don't have a friend.
Listen. My spec now old women. I'm already in love with your mother. But me, I'll be sleeping, raping your mother every day until she becomes pregnant and I will now become your stepfather.
Ọlọ́run sẹ́.
When I'm tired, my boys will continue the raping.
Ọlọ́run sẹ́. Hello.
Okay, I'll do whatever you want. Let my mother go.
Now you are talking! O ti ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀ náà gbọ́ mi. I don't want only the girl. I want the girl. I want her friend. I want my money. And I want my product.
Na so.
Until you provide all these things, your mother is now my girlfriend.
Ọlọ́sẹ̀.
Bajo, but don't make me shoot you.
Please don't shoot me.
Orí ni mo ṣe now. Bajo, that lunatic has my mother. And all you could think of is to sneak out on me.
You promised to protect me. You promised.
Of course, I want the promotion. But that's not important right now.
Oh, so you're going to swap me with your mother.
I can't let him kill my mother.
Let me tell you, Bajo is a lunatic. He's brutal. He's never going to release your mother, no matter what you do. And I'm sure you don't want to have two innocent bloods on your hands.
None of you trenches rats is innocent. Now, pick your phone and call your criminal friend.
Wait, wait, who are you people? And what do you want with me? Are you working with the police?
We are anti-narcotics, anti-kidnapping and human trafficking squad. We have been following this drug for a while now. Babyboy was just helping
Baby, it was working with you?
until you stole the bag.
Fuck. Fuck. Wait. So, you were not attracted to me. I'm just a job.
Well, I've been following this drug for a while now. I wanted to know the end of the chain.
Okay, look. I don't know anything about any drugs. I just took the money to get away.
We know. We also know Bajo has a family and will kill or harvest their organs, whether or not you show up.
Please, please, you have to help me. You only gave me 4 hours. 4.
It's okay. We'll be there within the hour. But you have to cooperate with us. Razi, set her up.
Okay. Wait, wait, wait. It's my best friend. She's also on the run.
The one you saw earlier today?
Yeah, yes.
Put it on speaker.
Oh, okay. Hey, stupid. Yes, I told you. I remember I told you to stay. I wasn't feeling safe, so I left. I will forward the address to you, but please ensure you're not being followed.
Right. Guys, it's about to be a party.
See, please, she's my best friend. But we've never called each other best friends over the phone. And she didn't follow me to my hotel. She doesn't even know where I stay.
She's smart. She was trying to pass a message to you, but you didn't get it. They have her.
Oh my God.
Now listen, you will cooperate with us, okay? You play your part right.
Okay.
Like I said, we have a party.
Kí ló ń ṣẹlẹ̀ nǹkan? Kí ló ń ṣẹlẹ̀ nǹkan tó ń sọ lórí fóònù kò yé mi.
Move! Get in.
Aduke, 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 kí ló ṣe?
Shut up, I don't have the time.
Same here. Put it on down. You saw her motive to protect herself.
Going to tell you. I know. It's the detective. That's the detective.
Guys, take care of her. Like I said, we have a long night.
I thought you said she's clean. Baggio has her mother, and she was going to swap us in exchange. What? Yeah. I'll be back, okay? Oh, please, make sure you come back. Please.
Where are these people? Bring them down! Bring them down! Stand up! Stand up! If you do any other, I bring you down. Come out! I blow your head. So now you. Huh? See this molly? Ìwọ ló ń pè Dijah. Ìwọ kékeré yìí tó dàbí wà níwájú mi. Now you get mind. They trouble Baggio. You carry Baggio money, carry Baggio drugs. They cause trouble for us everywhere. You this one. Before the count of five, if you don't want make I kill your mama, tell my guy make he cut your head. Where my drugs and money dey? 1, 2, 3, 4, 5. Right.
Anybody police right now?
Hmm? You say what? If you be police, and so, now God go punish you.
Amen. Amen. Amen.
Look me well. Like say I decide to join police and be police, so by now I go be IG. You no go better for your guy who send you come here. Oh yeah, where ni? Ṣé wàá invite ọlọ́pàá síbí ni? Matter tó wà lẹ́yìn is a family matter. Àdàmọ̀tà máa ṣe ń settle ẹ̀. In case tó o bá rántí mi, let me reintroduce myself. My name is Baggio, outlaw lèmi. Mo tóbi jù jọba lọ, I big pass government, I big pass police. I go treat any fuck up the way I wan treat am. Nobody! I repeat, no government fit tell Baggio wetin Baggio go do. Now, Mr. Police, before the count of 3, drop your weapon.
Smoke!
1.
Put down your gun, Baggio.
One officer down, I need an ambulance. Quickly, quickly.
Okay, please help us. Please help us. Oh,
Get him out. Officer, get him out.
Ẹ bá mi, ẹ bá mi, ẹ bá mi. Oh, èrò, èrò, èrò. Ẹ bá mi, ẹ bá mi, ẹ bá mi.
Ojú rí tó, ojú rí tó, ojú rí tó,
Here you go.
ojú rí tó.
Voila.
Ah! Wow! Teacher, wow. Hey, teacher, see. Ah! Teacher.
Hey.
Ah! Wow! Ó dẹ̀ pé mò ń lálàá. Hey!
See this shoe.
Wow! Teacher, teacher. Teacher, ah, ah, ah. Ṣé nǹkan tí mò ń rí ṣé tòótọ́ ni?
Kí ni? Kí lẹ tí rí?
Wait,
Wait, wait, wait for it. Wait.
Ah!
Okay.
Relax. I don talk am, I know say my sister dey smart. I trust you since. Hey, Agbabo na see me.
Ṣẹ́rí pẹ̀lú owó yìí, our lives are changing for good. We can all afford to go back to school.
Oh, you know say my brain no be carry book again.
You have to try.
Ẹ mọ̀, ẹ má worry, a máa support yín anyhow tẹ́ bá ṣe ní.
Definitely.
So you want me to cry? You want me to cry like this?
Because I want to cry.
Ah, don't cry. Me too, I want to cry. But now, ah, àti ní aṣọ, bag, àti bàtà, tá máa fi ṣe borrow post ọ̀rẹ́ mi.
Borrow post. Nǹkan mi nǹkan ẹni.
Right.
So now, I no go dey do hook up again. Man no go dey knack me to give me money to chop. My sister, you do well.
Never, never, never.
You do well, you do well. You do well, my sister. You do well.
Oh, don't cry, please.
Thank you.
Don't cry.
Thank you.
Dear Adija, we hope this email finds you well.
Yes, it does. Please get to the good part.
Okay, this is to congratulate you on your essay entry for the My Community and I category. Okay, your essay stood out among numerous entries due to the impressive content, insightful analysis, and exceptional writing style. You have won your community an educational funding of 300 million!
You have won your community and educational funding of 300 million.
There's more, there's more. Business startup fund 200 million!
Business startup fund of 200 million. Oh, my friend, wait, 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 see, full financial coverage of for rehabilitation of addicts in your community.
Financial coverage for rehabilitation of addicts in your community.
I'm so happy.
Oh my God, thank you.
Congratulations.
Congratulations to you too. Oh my God.
Congratulations to you and the entire community.
Well, are we under surveillance?
Of course not. I must say to you that this community is definitely one of the craziest one around, and you did a very, very great job putting your community on the map for good news.
I couldn't believe I could win.
But you did a great job. I mean, you were that smart.
I'm glad I did.
Dijah, I must say this to you right now, and just so you know, I'd love to be part of your crazy world. I mean, the next phase of your life, the very next, and next, and next, if you let me.
Well, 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 be careful what you wish for.
Come on, I know what I'm wishing for.
It's an endless space of craziness.
I know, but I don't mind. Count me in. I got your back. Oh, she's smiling sheepishly.
Congrats.
But we should celebrate, don't you think so?
Owó, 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 owó àpèkánú kò. Má ṣe fàájì o, má jẹ́ ìgbádùn ara mi. Mo ní má ṣe fàájì o, torówó la fi ń lò gbà. Tell everybody, I say tell them make them hear. Tell everybody yo, say I want to paint the town red. I say tell everybody yo, I say tell them make them hear well o. Tell everybody yo, say I want to paint the town red. Ó ti dé, ọgbọ́n wa, brain dé, orí street lájọ wa. Èé.
This we bust your bubbles. AgoTV, entertaining at its peak.
Trenches láwa o, àní lórí street.
Ní trenches. Ní trenches. Ní trenches.
Oh, oh, oh.
Ní trenches.
Ọlọ́gbọ́n ló mọ̀wé, yára ẹni brain o.
Ní trenches. Ní trenches.
Oh.
Ní trenches.
Kúdí o ẹ.
Ego.
Money, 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 money.
Ego.
Kukushi, kukushi, kukushi.
Ego.
Owó, owó,